Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Brother wa kan, wọ́n ní issue pẹ̀lú ìyàwó wọn. Wọ́n wá béèrè lọ́wọ́ mi pé, "Mr Saheed, àwọn fẹ́ sọ̀rọ̀ kan fún mi." Mo ní, "Kí ló dé?" Wọ́n wá ṣàlàyé nípa ìyàwó wọn pé báwo ló ṣe ń rí bẹ́ẹ̀ ní every places, pé torí àwọn náà observe ẹ̀ ní ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn kan, kíní kan. Wọ́n ṣàṣàlàyé. Ẹ̀yin ẹ̀gbọ́n, àwa ọkùnrin, ṣe rí ọ̀rọ̀ Saheed rẹ máa ń yàtọ̀ sí ọ̀rọ̀ others o, torí pé mo like kan báyàn sòótọ́ ọ̀rọ̀, ká gbúra wa blow, ó pè mí ju pé ká máa parọ́ fúnra wa, káyé wa máa bàjẹ́ sí. Ṣe rí àwa ọkùnrin yìí gangan, àwa ni problem ara wa. Ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ gbọ́ fídíò yìí o. Àwa gangan, àwa ni problem ara wa, torí pé àwa náà ni the sponsor of the problem. Ask me why. Ìdí ni wípé, ṣé mọ̀ pé àwọn ìyàwó àwọn kan náà ti misbehave rí, tán kó jáde, tó yẹ pé àwa ọkùnrin kan náà la defend wọn, la save wọn? Ṣe rí ibi tí issue ti ń wá lórí matter tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ladies lénìí? Ṣé kí n ṣàlàyé fún yín? Torí obìnrin máa wùwà obìnrin, àwa ọkùnrin la ní control lọ́wọ́. Now, tẹ́ bá rántí pé mo ṣe program kan ní jẹta, mo ní ẹ̀yin single mother, kẹ́ni single mother àjèjì tó mọ̀ọ́mọ̀ fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀ kan, torí kìí ṣe gbogbo single mother ní ọ̀dà. Mo ní má wàá DM mi fowó, mi lè support yẹ. Tí bá máa support yẹ, ó máa ní reason. Àìmọye àwọn ìyàwó ilé tó ń ran ọkọ wọn lọ́wọ́, tó dúró tọkọ wọn, tó jẹ́ pé backbone ọkọ wọn ni wọ́n. Ó sì wà, ayé obìnrin ò bàjẹ́ tó yẹn. Bọ̀ṣẹ́ lélẹ́yìí tó fẹ́ já síta, tó bá já síta tí ò rí ọkùnrin sponsor rẹ̀, á padà lọ́lé. Bọ̀dìmọ́ bí wọ̀ kan tó níyàwó tiẹ̀ sílé, tó tún wáwé ilé tó sá níta, tó ń fún ní nǹkan, tó ń bá sùn, òun jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe yẹn right. Ṣé o mọ tí nǹkan tí àwa ọkùnrin bá ti ń ṣe kinní yẹn, tó bá ti ń pọ̀ jù, ṣe rí tilé títí wa ẹ́? Torí kò wọ́ àwa ń sìn. For example, irú èmi ń sìn, kínú mi wá máa dùn pé ìyàwó ẹnìkan sá kúrò nílé, kí n wá gbà sọ́dọ̀, kémi máa gun mọ́lẹ̀ ń bí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìyàwó tèmi náà, àwọn kan náà máa wá kó àdúrà tì pé kóun náà bọ́ ọ̀ta? Tó bá tún wá bọ́ ọ̀ta, ẹnìkan náà látún lọ máa. Kò ní ṣẹlẹ̀ sí mi o, ẹ̀yin adániwáyé, kò ní ṣẹlẹ̀ sí mi o. Mo kàn fi ṣàpèjúwe ni o. Inú tiẹ̀ ń dùn wípé ìyàwó ẹnìkan sá lọ, ó wá wà lábẹ́ umbrella tiẹ̀ papọ̀ mọ́ ìyàwó tiẹ̀, o sponsor rẹ̀, ó wá ń expect pé tí kinní yẹn bá ti ń dùn dùn dùn, tẹ́ bá jẹ́rìí ìtàn, ẹlòmíì máa tún wá. Ẹ wá ní focus lórí tilé mọ́, tó yẹ pé títí inú ilé náà tó bá ti sun, òun náà á nà ṣẹ̀ síta. Ṣe rí i pé ọ̀dọ̀ àwa ọkùnrin gangan ni problem yẹn ti ń wá? Tó bá lẹ́ni tó sá jáde nílé ọkọ tiẹ̀ tí ò ní sponsor, á padà sílé. Tí ìyá òjọ́ mọ́ dáadáa ló ń béèrè pé táyà kò ní dá afẹ́ni tó náà. Tí ìyá bá tó ìyà, á padà sílé pé àṣẹ kò séèyàn bí ọkọ. Ẹlẹ́ẹ̀kejì, tí ọkùnrin bá pé mẹ́fà sórí ìdúró, kí obìnrin má ju méjì lọ sórí ìdúró, tán bá ní the sponsor support, mi tún sọ̀rọ̀ àwọn ìyàwó ilé mọ́. Àwa ọkùnrin a máa fẹ́ ṣojú ayé. Àwọn obìnrin yẹn la máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fún lówó, eléyìí máa fún wọn lówó, eléyìí máa fún wọn lówó. Tán bá wá ti ga, táwọn obìnrin yẹn bá wá ti ga, ẹni tó ga jẹ̀yìn tẹ́ fún wọn lówó yẹn náà máa wá. Ẹni tó ga jẹ̀yìn tẹ́ fún wọn lówó yẹn náà máa wá. Wọn ò ní wẹ́yìn tẹ́ fún wọn lówó yẹn mọ́, torí pé ẹ ti dájọ́ fún wọn, level wọn ti wá ju títí yín lọ. Wọn á wá ẹni tó òun ló fà tó yẹ pé poverty, òṣì fi ń pọ̀. Ṣé wàá rà àwọn obìnrin, ọkùnrin bíi mẹ́fà tán wà ńlẹ̀ yẹn, wọn ò wá ní rí support, àwọn náà á máa wáyàwó. Ṣé wàá rí nínú méjì tẹ́ sponsor yẹn, kò sẹ́ni tó máa fẹ́ àwọn broke man yẹn o, torí ẹ̀yin gan tẹ́ fún wọn lówó gan, level àwọn tẹ́ dáwó fún ti ju ti ó ti ju ti yín lọ. Dèpòdépò pé wọ́n wá ráyè rìnà rí lóòkì tó wà ń sàlẹ̀ pátápátá. Ẹ jẹ́ kó lé kálukú lọ máa dé nínú point tí mo sọ yẹn. Owó tó fẹ́ ná dànù, tó fẹ́ ná sígbó, tí ìyàwó ilé ẹ bá jẹ́ ìyàwó orí ẹ, ẹ má jẹ́ ń lo ẹ má bínú, torí àwọn àgbàlagbà máa gbọ́ fídíò yìí. Tí ìyàwó ilé yín tó bá jẹ́ egun ìhà yín, pátá tẹ́ fẹ́ kíyàwó kọ́bìnrin kan máa wọ̀ ń ta tó ń jọ yín lójú yẹn, ẹ lè fi finance body ẹ̀ kí tìyàwó ilé yín náà fresh, kó clean, tó jẹ́ pé tó bá bọ́ sí inú pálọ̀, tó bá wọ nǹkan yéè, ẹ tọ́jú ìyàwó ilé yín ni o.
Tó yẹ pé tí ìyá ẹ̀ bá bọ́ síta, tó bá náà fẹ́ wọ́kùnrin míì, wọn ò bí, kò lè rí. Ó kù sọ́wọ́ wa. Obìnrin ò kì í fẹ́ fibi tó ti ń gbádùn sílẹ̀. Ṣe rí too much of argument náà, ẹ má yẹ kó máa happen. Mo ṣe wà, mo ṣe gbóná tó, ti bá para fún ìyàwó mi, tó bá fẹ́ gbin pé ẹ́ ó ti dákẹ́. Ó ti kó mi síta rí torí pé òun ò lè rí draw. Ìgbà tó wá yá, wá wò pé ah, ó ṣẹlẹ̀ sí mi dáadáa inú ilé mi mo ti ń sọ̀rọ̀ yìí. Ìgbà yẹn ló wá rí pé àṣẹ kò tiẹ̀ séèyàn bíi ọkọ òun. Daddy, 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 daddy gan di surname mi nínú ilé yìí. Daddy di surname. So tọkùnrin bá wà responsible, tí ò take nonsense, tó dẹ̀ ń ṣe the right thing lórí family ẹ̀, tí ò kí ń náwó lé dànù sí gbó níbi tí ò ti ní jèrè, ẹ gbàgbé, kò lè lose. Bros, tó bá níbi tó ti ń ṣẹlẹ̀ pé báwo làwọn obìnrin ṣe ń ṣe báyìí sí yín, ẹ má sponsor anybody níta. Ẹ sponsor tinú lẹ́yìn tó ń bímọ fún yín yẹn. Ẹ máa rí pé tó bá lọ, kò lè rírú ẹ̀ la. But the more bẹ́ẹ̀ bá ṣe ń sponsor ẹni ẹlẹ́ni níta, ìyàwó níyà ẹlòmíì tún bàjẹ́, á tún gbé ìyàwó níyàwó hábẹ́, wàá do ọkọ ẹ̀ náà, á tún do. Ó wá expect pé kí ti ilé títí ẹ̀ gan tòrò. Ẹ mọ̀ pé olè ló ń já olè lólè ni, olè ló ń já olè lólè. Má do ìyàwó níyàwó. Obìnrin tó gbọ́ pé ó sá kúrò lé ọkọ ẹ̀, má wo ti beauty. Beauty yẹn ló máa fi ba ayé ẹ̀jẹ̀. Tẹ́ bá ní ká wo ti beauty, because beauty yẹn máa kọ́kọ́ wọ̀ yín lójú pé ah, obìnrin ló dùn tó ilé, ah, n gbọ́dọ̀ fàájú ọmọ ìmọ̀ra o. No, ẹ tètè sọ fún pé you are very stupid. Kí ló wá? Kí ló ń wá káàkiri? Kí ló rò pé ó wà níta? Àdó ẹ pátá ẹ àfàyà pápákọ̀kọ̀ kọrí sílẹ̀, olórí burúkú ọmọ. Ẹ rí i pé tó bá pàdé bẹ́ẹ̀ láàrin ọkùnrin bíi 10, á sá padà lọlé. But the more bó bá ṣe ń sponsor ẹnìkan tó sá kúrò nílé ọkọ tiẹ̀ yẹn, ẹ lè play lórúkọ ẹ, ìyàwó tiẹ̀ gan safe. 50-50. Ẹ bá mi kọ sábẹ́ comment, no what? 50-50, no what? No cheating. Tó bá fẹ́ fẹ́ second wife, fẹ́ bẹ́ẹ̀. Stop sponsoring another person housewife without her husband permission. The more you destroy someone's house, your own life gan, your own house gan is not safe o. Dey play lórúkọ rẹ. Ṣé olórí péjì mi tẹ tá a wà yìí, tá a jọ wà yìí, draw draw ni o. Kò yé yín, mi ò ń ṣàbòsí o. Mo lọ́mọ ẹ̀lẹ́ ń ta o, bọ́ ọmọ àlẹ́ tí mo ní ta yẹn kò jẹ́ ẹyọ kan ṣoṣo lọ. Ọmọ ẹ̀lẹ́ yẹn gan dẹ̀ ni ó ti ń rí fìrífìrí kó dàbí pẹ́ ní ìfẹ́fẹ́ òun ni o. Bọ́ mi ò níyàwó níyàwó ní friend rárá. Bí ìyàwó lè ṣe ń kọ́ mi tó, bí mo ṣe wà into tradition tó, tí n bá ti receive call from her husband, ẹ ló daddy wa ní ká wá sọ́dọ̀ yín, ká wá gbé nǹkan yẹn, wọ́n ra nǹkan sọ́dọ̀ yín, ó kébì kọ́ mi. Ọjọ́ tó bá ti wá gbé nǹkan yẹn, mo ti delete number yẹn pam. Èmi mi rò pé mo pe customer rí láyé mi. Ẹ járọ̀ mi, ẹ̀yin fans mi, tí n bá ti dédé pè yín rí pé ẹ bros, long time, báwo wá ní sẹ́yìn iṣẹ́ wo èèyàn ti ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀hẹ́n, ó dẹ̀ ti lọ ẹ̀hẹ́n, what next? I will never call you. Is it that woman or man? No, I even tire to be saving number dèpòdépò pé màá rántí yín, màá call you. Dey play. So think about the statement.